Ẹ̀mí èṣù àti ẹ̀mí Ọlọ́run wọn ò lè máa pín ààyè nínú ayé ọmọnìyàn tàbí nínú ayé onígbàgbọ́. Kò ṣeé ṣe ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, kò ṣeé ṣe kẹ́niyẹn ní ẹ̀mí èṣù nínú rẹ̀. Àjẹ́ wípé kì í sọmọ Ọlọ́run nìyẹn. Tó bá pẹ́ ọmọ Ọlọ́run ni, nǹkan tó ń pè ní pé èèyàn jẹ́ ọmọ Ọlọ́run, ó ní wípé ó ní ẹ̀mí Ọlọ́run. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀rùn àyìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. Dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín láti jẹ́ olùkọ́ àti akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o, ẹ ṣí wa lójú ẹ̀mí. Olúwa ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa, kọ́rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní ẹ̀kọ́ tá à ń kọ́ òní ní ẹ̀kọ́ 19 nínú àkórí ẹ̀kọ́ tó sọ wípé ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Yẹn ni pé à ń sọ̀rọ̀ nípa Sátánì, a sì ń ṣe àgbéyẹ̀wò oríṣiríṣi àwọn ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan tí Bíbélì sọ nípa Sátánì àti ìhà tó yẹ ká kọ sí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Lónìí ni mo fẹ́ dáhùn ìbéèrè kan tí ọ̀pọ̀lọpọ̀ wa ta máa ń béèrè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Òun náà ni pé ǹjẹ́ onígbàgbọ́ ìyẹn ni Kìrìsìtẹ́nì, ẹni tó ti gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀, ǹjẹ́ onígbàgbọ́ lè ní ẹ̀mí èṣù, ẹ̀mí Sátánì? Ǹjẹ́ onígbàgbọ́ lè ní ẹ̀mí Sátánì? Ìyẹn ni wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní possessed, wípé ṣé onígbàgbọ́ lè wà possessed? Nítorí náà ìbéèrè yẹn la a fẹ́ dáhùn. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa wípé ọ̀nà méjì ni iṣẹ́ Sátánì pín sí nínú ayé ènìyàn. Ìgbà míì wà tó jẹ́ wípé kéèyàn ní ẹ̀mí èṣù, àmọ́ máa ń sọ fún wa àwọn tá a bá ti gbọ́ kí n sọ báyìí rí, kì í ṣègbà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ mẹ́nu bà ilé ìlélẹ́ yìí wípé èèyàn ní ẹ̀mí èṣù, ẹ̀mí èṣù ó yàtọ̀ sí wípé èṣù ń pọ́nyàn lójú, èṣù ń pọ́n ènìyàn lójú. Ìpọ́njú ìsìlélẹ̀ oríṣiríṣi ọ̀nà ló lè gbà wá, ṣùgbọ́n ìyàtọ̀ wà nínú méjèèjì. Ẹ jẹ́ á ka Bíbélì, ẹ jẹ́ á lọ sínú ìwé Éfésù orí kejì, ìwé Éfésù orí kejì láti ẹsẹ̀ kìíní. Ó ní pé ẹ̀yin li a sì ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ń rìn gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ọ̀rọ̀ kan wà níbẹ̀ yẹn tí mo tẹnu mọ́. Ọ̀rọ̀ yẹn náà ni nínú. Nínú. Níbo ni ẹ̀mí yẹn ti ń ṣiṣẹ́? Ó ń sọ nípa ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn tí ó ti gbàgbọ́ nínú Kristi. Ó pè wọ́n ní ọmọ aláìgbọràn. Aláìgbọràn níbẹ̀ yẹn ò túmọ̀ sí wípé àwọn ọmọ kékeré tí wọ́n máa ń ṣàìgbọràn sí òbí wọn, kò ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Àwọn tí ò tí gbàgbọ́ nínú Kristi ló ń pè ní aláìgbọràn. Yẹn ni àwọn tí ò gbọ́ràn sí ìhìnrere tó wà nínú Kristi, òun ló ń pè ní aláìgbọràn. Nítorí pé ó ti kọ́kọ́ sọ wípé ẹ̀yin tí mò ń kọ̀wé sí o, àwọn ará Éfésù tó ń kọ̀wé sí, wípé nínú ipò yẹn lẹ́yìn náà wà tẹ́lẹ̀. Ó sọ wípé nígbà tí ẹ̀yin ti kú nínú ìrékọjá yín, mo rò pé ó gbọ́ alámọ̀ yín pé ikú tó ń sọ kò ń ṣe nípa ikú nípa ti ara, ó ń sọ nípa ikú nípa ti ẹ̀mí ni. Torí pé tó yẹ pé ikú nípa ti ara ló ń sọ ni, wọn ò lè máa kọ lẹ́tà sí àwọn tó ti kú kí wọ́n máa sọ pé sẹ́yìn pé ẹ̀yin ti kú, kò ní fọgbọ́n yọ. Àtẹ̀ntàn ń kọ́, àtẹ̀ntàn ń kọ́ sí, kò sí nǹkan tó, kò sí èyí tó máa fọgbọ́n yọ nù lọ́dọ̀ àwọn méjèèjì. Nítorí náà nígbà tó sọ wípé nígbà tí ẹ̀yin ti kú, nǹkan tó ń sọ ni pé nígbà tẹ́ wà ní ipò òkú nípa ti ẹ̀mí tí wọn ò ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run ní nǹkan tó ń sọ níbẹ̀ yẹn. Nítorí náà ó ń sọ wá ń sọ fún wọn wípé ní ìgbà yẹn o, ẹ jẹ́ aláìgbọràn, ẹ jẹ́ aláìgbàgbọ́, àti ipò wo ni ẹ tún wà? Ó wá sọ wípé wọ́n ń rìn gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ti aláṣẹ agbára ojú ọ̀run. Aláṣẹ agbára ojú ọ̀run ń bẹ̀ yẹn, ó tọ́ka sí àwọn ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́, ẹ̀mí Sátánì. Nítorí pé kò ń ṣe ọ̀nà kan tí Pọ́ọ̀lù ti lo Gbólóhùn tí ó pè ní aláṣẹ agbára ojú ọ̀run nìyẹn. Tá bá tún lọ wo ìwé Éfésù orí 6 náà, nínú ìwé Éfésù yẹn náà, ó ti ó tún ó àwọn kan wà tó máa ń tọ́ka sí tí ó pè wọ́n ní aláṣẹ agbára ojú ọ̀run. Éfésù orí 6, tá bá kà láti ẹsẹ̀ 12, ó ní pé nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Nítorí náà, gbólóhùn tó fi máa ń ṣàlàyé, tó fi máa ń ṣàpèjúwe àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú àwọn aláìgbàgbọ́ ni nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn. Nítorí pé ó lo gbólóhùn yẹn náà, nǹkan tó jọ náà ó sọ nígbà tó ń kọ ẹ̀písẹ́lì kejì rẹ̀ sí àwọn ará Kọ́ríńtì náà. Tá bá wo orí 4 ẹsẹ̀ 3 àti 4 náà, ó sọ bẹ́ẹ̀, ó ní pé Ọlọ́run ayé yìí, ó ní ó ti ṣí ọkàn wọn lé kí ìmọ́lẹ̀ Kristi tí ó lógo kó má bàa tàn sí wọn. Nítorí náà, ó ń sọ nípa nǹkan tí Sátánì máa ń ṣe nínú ayé ẹni tí ò bá tí ì gbàgbọ́. Lóòótọ́ lóòótọ́, àwọn tí ò gbàgbọ́ nínú Kristi, wọ́n lè máa gbà nǹkan tá à ń sọ yìí, wọ́n lè má sọ yìí, wọ́n lè sọ pé kò sẹ́mi èṣù kankan tó ń lò wá o, àwa ò kàn gbàgbọ́ nínú gbogbo nǹkan tẹ́yìn ń sọ yẹn ni, ẹ wo, ẹ fi yẹn lẹ̀ jàre. Ṣùgbọ́n ẹ̀mí Sátánì náà ló ń lò wọ́n, nítorí pé ṣé rí, Sátánì eléke ni. Nítorí náà, ẹni tí ò bá gbàgbọ́, á parọ́ fún wọn, á ní wípé ò lẹ́mìí èṣù, á parọ́ fún wọn, ò lẹ́mìí Sátánì. Ṣùgbọ́n ẹni tó bá ti gbàgbọ́, á parọ́ fún wọn wípé ìwọ sì lẹ́mìí Sátánì, nítorí pé eléke ni. Nítorí náà, ẹni tó ti gbàgbọ́, á máa wá ibi tó máa ti gbàdùn sílẹ̀ káàkiri. Ẹni tó ti gbàgbọ́ nínú Kristi yẹn, tó ti dọmọ Ọlọ́run o, tó ní ẹ̀mí mímọ́, ẹlòmíì gan wà tó ń fèdè fọ̀, á máa wá ibi tó máa ti gba ìtúsílẹ̀ káàkiri. Ṣé rí ẹni tí ò tí ì gbàgbọ́ yẹn, Sátánì á parọ́ fún un wípé kò lẹ́mìí kankan yẹn gan tó nílò ìtúsílẹ̀ ní òní wá ìtúsílẹ̀. Ṣe rí báyẹn? Nítorí náà, nítorí pé eléke ni Sátánì, eléke ni. Nítorí náà, nǹkan tí à ń sọ òní wípé ó ń sọ wípé ẹ̀mí yẹn, ẹ̀mí Sátánì, ó ń ṣiṣẹ́ nínú, kò ń ṣe lóde o, ó ní nínú àwọn ọmọ aláìgbọràn. Nítorí náà, kò sí ibi kankan mọ́ nínú gbogbo májẹ̀mú tuntun tàbí nínú gbogbo Bíbélì tí a ti rí tá a lè tọ́ka sí wípé wọ́n ṣàpèjúwe onígbàgbọ́ gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀mí òkùnkùn tàbí ẹ̀mí èṣù tó ń ṣiṣẹ́ nínú rẹ̀ rárá. Ṣùgbọ́n ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú àwọn aláìgbàgbọ́ náà, nínú onígbàgbọ́ náà jàre, nínú onígbàgbọ́ ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Ẹ jẹ́ ẹ̀mí, irú ẹ̀mí wo ló ń ṣiṣẹ́ nínú onígbàgbọ́? Ẹ jẹ́ ká wá ka ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 3, Kọ́ríńtì kìíní orí 3, a ó rí ẹ̀mí tó wá ń ṣiṣẹ́ nínú. Ṣe rí ọ̀rọ̀ tá a pè ní nínú yẹn, ó ṣe pàtàkì. Ìyẹn ni pé nínú túmọ̀ sí wípé ẹ̀mí tá à ń sọ, bóyá onígbàgbọ́ là ń sọ tàbí alágbàgbọ́ ni o, ẹ̀mí tó ń ṣiṣẹ́ nínú ènìyàn kọ̀ọ̀kan, ẹ̀mí tó ń bá wọn gbé ni, ẹ̀mí tó ń gbé inú wọn ni. Nǹkan tó ń sọ ni kò ń ṣe ẹ̀mí tó ń ṣàbẹ̀wò fún wọn, tó ń lọ, tó wọ́n kàn ń bàdé wọn rárá. Ó ní nínú. Ẹ̀já ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 3 ẹsẹ̀ 15, ó ní wípé ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Ṣé báyìí? Ó ní ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Nítorí náà, ẹ̀mí wo ló ń gbé inú onígbàgbọ́ o? Ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run. A ó sì rí wípé ẹ̀mí Ọlọ́run kò ń ṣayálégbé nínú ayé onígbàgbọ́ o. Jésù Kristi ti ṣèlérí, ó ní pé èmi ó fún yín ní ẹ̀mí tó jẹ́ wípé yóò máa bá yín gbé títí láé. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ó ní pé kíyèsí, èmi wà pẹ̀lú yín títí láéláé. Ó ń sọ nípa ìwà láàyè ẹ̀mí Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nǹkan tó ń sọ, nǹkan tí Jésù Kristi ń sọ nìyẹn. Nítorí náà, ẹ̀mí èṣù àti ẹ̀mí Ọlọ́run wọn ò lè máa pín ààyè nínú ayé ọmọnìyàn tàbí nínú ayé onígbàgbọ́. Kò ṣeé ṣe ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Ọlọ́run, kò ṣeé ṣe kẹ́niyẹn ní ẹ̀mí èṣù nínú rẹ̀. Àjẹ́ pé kì í sọmọ Ọlọ́run nìyẹn. Tó bá pẹ́ ọmọ Ọlọ́run ni, nǹkan tó ń pè ní pé èèyàn jẹ́ ọmọ Ọlọ́run, ó ní wípé ó ní ẹ̀mí Ọlọ́run. Nítorí pé kò sí onígbàgbọ́ tí ò ní ẹ̀mí Ọlọ́run. Bíbélì sọ fún wa, ó ní pé èyí tí a bí nípa ti ara ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí ti ẹ̀mí ni. Ìyẹn ni wípé ẹ̀mí Ọlọ́run òun ni ó ń sọ ènìyàn di àtúnbí gan. Nítorí náà, pé èèyàn di àtúnbí, nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí ni, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run sì ni. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tí ó yẹ pé kò fọgbọ́n yọ láti sọ wípé Onígbàgbọ́ kan wà tí ò lẹ́mìí Ọlọ́run, nítorí pé ẹ̀mí Ọlọ́run yẹn gan-an ló ń sọ̀yàn tó nígbàgbọ́. Nǹkan tó ń sọ̀yàn tó nígbàgbọ́ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù sọ, ó ní pé tí òun bá ṣe pé a bá fi omi àti ẹ̀mí bí ọ, ó ní pé ìwọ kò lè wọ ìjọba Ọlọ́run. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run wà nínú wípé èèyàn di àtúnbí, pé èèyàn di àtúnbí. Nítorí náà tá a bá ń sọ wípé ẹ̀mí wo ló ń gbé inú onígbàgbọ́ o, ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́, ó ní ẹ̀mí tó ń gbé inú onígbàgbọ́. Tá a bá tún lọ wo inú ìwé, ẹ jẹ́ tún lọ wo inú ìwé Kólósè, Kólósè orí 1, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 17. Ó ní pé àwọn ẹni tí Ọlọ́run fẹ́ láti fi ọrọ̀ ohun ìjìnlẹ̀ yìí láàárín àwọn kèfèrí hàn fún, tí í ṣe Kristi nínú yín, ìrètí ògo. Ó sọ wípé ìjìnlẹ̀ ni, ó sì sọ wípé ìjìnlẹ̀ tó ní ọrọ̀, ọrọ̀ Ọlọ́run nínú wa, wealth, ọrọ̀, ó ní ìjìnlẹ̀ tó ní í ṣe pẹ̀lú bí Kristi ṣe wà nínú wa nípasẹ̀ wípé ẹ̀mí Ọlọ́run wà nínú wa. Nǹkan tó ń sọ náà nìyẹn, wípé ìwà láàyè Ọlọ́run nínú wa, nínú onígbàgbọ́, ìjìnlẹ̀ ló jẹ́, nítorí pé kò ń ṣe nǹkan tí ó yẹ pé aláìgbàgbọ́ lè tètè gbàgbọ́ wípé tí wọ́n bá sọ pé Ọlọ́run ń gbé inú wa, ní pé ẹ máa tán ara yín jẹjẹrẹ, kí Ọlọ́run wo ló ń gbénu yín? Wò kò sí nǹkan kan tó ń gbénu yín, nítorí wípé bẹ́ẹ̀ sọ pé ó ní pé wèrè ni ọ̀rọ̀ àgbélébùú lójú àwọn tó ń ṣègbè, bó ṣe sọ nìyẹn, bó ṣe rí nìyẹn. Nítorí náà kò lè fọgbọ́n yọ fún wọn. Ìdí ẹ̀ nìyẹn tí Pọ́ọ̀lù fi pè ní ìjìnlẹ̀. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa, ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa. Tá bá tún padà sí ìwé Kọ́ríńtì kìíní yẹn náà, Kọ́ríńtì kìíní orí 6, Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 19, tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í ṣe ti ara yín. Ó sọ wípé tí ń bẹ nínú yín. Ó tún lo ọ̀rọ̀ tá à ń pè ní kíni o, nínú yín. Nítorí náà wípé èèyàn ní ẹ̀mí èṣù, ó túmọ̀ sí pé ẹ̀mí èṣù ó ń bẹ nínú ènìyàn. Kò lè jẹ́ onígbàgbọ́, nítorí pé onígbàgbọ́ jẹ́ ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbé inú rẹ̀, ẹni tí ẹ̀mí Ọlọ́run ń gbé inú rẹ̀. Nǹkan tí Sátánì máa ń gbà láti pọ̀nyàn lójú, mo ti sọ oríṣiríṣi ọ̀nà tí Sátánì máa ń gbà tó máa ń fi yọ wọlé, nípa ìbínú, nípa ẹ̀ṣẹ̀, nípa ìjà, àti oríṣiríṣi àwọn nǹkan tí a ti sọ nínú àwọn ẹ̀kọ́ tó kọjá. Mi ò ní padà lọ sí inú yẹn. Ṣùgbọ́n nǹkan mìíràn tí mo tó fẹ́ mẹ́nu bà tó máa ń fà tí Sátánì tó fi máa ń wọlé, ó ní ìbẹ̀rù. Ìbẹ̀rù. Ṣe rí, ìbẹ̀rù jẹ́ nǹkan tí Sátánì fi ń kó ènìyàn lẹ́rú. Tá bá wo inú ìwé Hébérù, ìwé Hébérù orí 2, ó jẹ́ ká mọ ìyẹn. Ìwé Hébérù orí 2, Hébérù orí 2 ẹsẹ̀ 14, ó ní wípé ǹjẹ́ níwọ̀n bí àwọn ọmọ ti ṣe alábàápín ara àti ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni òun pẹ̀lú sì ṣe alábàápín nínú ọ̀kan náà, kí ó lè ti ipa ikú pa ẹni tí ó ní agbára ikú run, èyí nì ní èṣù, kí ó sì lè gba gbogbo àwọn tí ó torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo. Kí ló sọ wípé ó fà á tí àwọn èèyàn fi wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo? Nítorí ìbẹ̀rù. Ó pè ní ìbẹ̀rù ikú. Nítorí ìbẹ̀rù. Nítorí náà, kí ni nǹkan tó ń fa ìdè? Kí ni nǹkan tó ń fa ìdè? Ó ní ìbẹ̀rù. Ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù ni Sátánì máa ń lò láti mú ìdè wá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹlòmíín wà tó jẹ́ pé tó bá lálàá báyìí, ìbẹ̀rù, ẹ̀rù ẹ̀ máa gbọ̀n jìnnìjìnnì jìnnìjìnnì. Irú ẹ̀ Sátánì máa ń lò, ó máa ń lo ìbẹ̀rù. Ìbẹ̀rù sí lélẹ́yìí, kí ló máa ń fà? Ìdè. Ìdè. Ó máa ń fa ìdè wá sínú ayé ènìyàn. Nǹkan mìíràn tí Sátánì tún máa ń lò, ó ní àìmọ̀kan. Àìmọ̀kan, ìyẹn ni àìlóye, àìlóye ọ̀rọ̀ Ọlọ́run. Bóyá a ti di onígbàgbọ́ ṣùgbọ́n tó jẹ́ pé àmọ̀kan, àlóye ọ̀rọ̀ Ọlọ́run, Sátánì lè máa gbabẹ̀ láti fi ọ̀bẹ yẹn rẹ́ wa níṣu jẹ. Nǹkan mìíràn, ohun tún ní ẹ̀sùn ẹ̀ṣẹ̀. Ẹ̀sùn ẹ̀ṣẹ̀, ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tó wà lára nǹkan tí Sátánì máa ń lò. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé sẹ́yìn pé kò sẹ́ni tí ò kì í ṣàṣìṣe. Nítorí náà, kò lè wá jẹ́ pé ìgbà tó bá jẹ́ wípé A mọ́ tán tá a lálébù kankan mọ́nú ayé wa, tí ò sí bí kankan tá a kù sí, ìgbà yẹn ni a ó tó lè pàṣẹ kí iṣẹ́ èṣù kí ó dẹ́kun. Rárá, rárá, kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún wa bẹ́ẹ̀. Àwọn tí Jésù Kristi tó fún lágbára láti lé ẹ̀mí èṣù jáde, láti ṣiṣẹ́ ìwòsàn, àwọn tó jẹ́ wípé àwọn náà níbi táwọn náà kù sí ni. Kò sí ẹsẹ̀ Bíbélì kan tó sọ fún wa wípé àwọn tó yẹ pé wọ́n pé, tó jẹ́ pé wọ́n lè rìn báyìí, tó jẹ́ pé orí wọn ò ní mì rárá àti rárá, rárá àti rárá. Kò síbì kankan tí ó ti tó ti sọ fún wa bẹ́ẹ̀ rárá àti rárá. Nítorí náà, gẹ́gẹ́ bí ènìyàn, kò sí bí àìmọ̀ súnmọ̀ ṣe kétí eku mọ̀ jóná, kò sí bí nǹkan kan ò ṣe ní mẹ́hẹ, ibì kan ó ṣáà wà tó jẹ́ wípé kùdìẹ̀kudiẹ ó fẹ́ kù sí. Nítorí náà, ibẹ̀ Sátánì lè lo ìyẹn, ó lè mú ẹ̀sùn yẹn wá wípé ìwọ tó ìwọ sí ìwọ lè lé ẹ̀mí èṣù jáde báyìí, ìwọ tó yẹ kí báyìí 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 nìkan tó wà nù ayé ẹ̀. Ìyẹn ni ó wàá kó ìrẹ̀wẹ̀sì bá ènìyàn. Ẹ mọ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa pé a nílò ìgboyà. Tí ìrẹ̀wẹ̀sì bá sì ti wà, ìgboyà ti sá lọ nìyẹn. Kò sí ìgboyà, àní ìgboyà mọ́. Nípa bẹ́ẹ̀, àní lè pàṣẹ kí iṣẹ́ èṣù kí ó dẹ́kun. Nítorí náà, ọgbọ́n àrékérekè Sátánì ni ó máa ń fẹ́ lo ẹ̀sùn ẹ̀ṣẹ̀. Ní ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì fi pè ní olùfisùn. Tá bá wo inú ìwé Ìfihàn, ìwé Ìfihàn orí 12, ìwé Ìfihàn orí 12, tá bá wo ẹsẹ̀ 10, ó sọ fún wa, ó ní pé mo sì gbọ́ ohùn rara ní ọ̀run, ó ń wí pé nígbà yìí ni ìgbàlà dé àti agbára àti ìjọba Ọlọ́run wà àti ọlá àti Kristi rẹ̀, nítorí a ti lé olùfisùn àwọn arákùnrin wa jáde. Sátánì ló ń bá wí bẹ́ẹ̀ yẹn, ó pè ní olùfisùn. Olùfisùn, iṣẹ́ rẹ̀ ni láti fi wá sùn, iṣẹ́ rẹ̀ ni láti mú ẹ̀bi ẹ̀ṣẹ̀ wá sí ọkàn wa, láti kó ìrẹ̀wẹ̀sì wa sọ́kàn wa. Mi ò sọ wípé bóyá ká máa tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀, ká máa ronú pìwàdà, kó ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn o. Nítorí pé téèyàn bá wà nínú àìṣedéédé, tó bá wà nínú ẹ̀ṣẹ̀, ara nǹkan tó máa ń ṣẹlẹ̀ ó ní wípé kò ń fúnyàn ní ìgboyà níwájú Ọlọ́run. A rí nǹkan tó ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì nígbà tí Ádámù àti Éfà ṣẹ̀, wọ́n lọ fúnra pamọ́ ni. Ó ní pé mo gbọ́ ohùn rẹ̀, ẹ̀rù sì bà mí, nítorí pé ó máa ń mú ìgboyà kúrò lọ́kàn èèyàn ni. Ó máa ń jẹ́ kí ẹ̀sùn ẹ̀ṣẹ̀ kò ń fúnyàn lágbára láti lè dúró níwájú Ọlọ́run pẹ̀lú ìgboyà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni kò ní fúnyàn ní ẹ̀mí láti lè dúró, láti lè pàṣẹ kí iṣẹ́ èṣù kí ó dẹ́kun. Bó ṣe máa ń rí nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó ṣe pàtàkì kí tá bá ní nǹkan kan tàbí òmíràn tó wà nínú ayé wa, ó ṣe pàtàkì ká ronú pìwàdà kúrò nínú àwọn nǹkan yẹn. Nítorí pé ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀, lóòótọ́ lóòótọ́, ẹ̀ṣẹ̀ láàárín àwa àti Ọlọ́run ni ẹ̀ṣẹ̀ wà, kò ń ṣe láàárín àwa àti Sátánì. Kò sí nǹkan tó kan Sátánì níbẹ̀, ṣùgbọ́n ó máa ń lò nítorí pé olùfisùn ni, nítorí pé olùfisùn ni. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù á ràn wá lọ́wọ́.